Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba mọ̀lẹ́jì rẹ̀ ṣé wà dáadáa? Ọmọ kọ̀ọ̀kan ẹ̀mí ìsinmi mo lọ sí kútọ́.
Ìṣàgámù ti play lánàá, wá sáré wá bí.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Àwọn aláṣẹ ojú wọlé.
Èsì. Ọmọ olókùn. Báwo ẹ kọ rè?
Hi man. Aji. When he's talking, don't record anything. When he's talking, don't just let it be.
Is it life you are doing?
It's for him, not for him.
If it is life, cut it. If it is life, no, imagine life, cut it.
Do video, normal video.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.